Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí o, àsìkò bí ojú ọjọ́ ti rí. Ọdẹ ọdún bí Ọlọ́run ó kò jẹ́ kí gbogbo ẹ̀ dáa lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ìrìn àjò pápápá tá a jọ fẹ́ rìn yìí, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ẹ̀, torí wípé Yorùbá bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn báyìí làdẹ́ẹ̀dẹ́. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làdẹ́ẹ̀dẹ́. This one no be ṣeré-ṣeré o. Fúlàní ò bá wa ṣeré lọ́tẹ̀ yìí, wọn ò bá wa ṣeré rárá, wọn ò bá wa ṣeré lọ́tẹ̀ yìí. Pé Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní béèyàn bá finá sórí òrùlé sùn, bó bá máa jí, ilé ọ̀hún lè ti jóná. A gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Ẹ̀yin ìyá lọ́jà ni mo kọ́ fẹ́ bá sọ̀rọ̀, ẹ̀yin mo kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fura, ẹ̀yin ìyá lọ́jà. Ní 2021, I can remember vividly, àwọn Miyetti Allah, wọ́n gbé ọ̀rọ̀ kan jáde nígbà náà. Wọ́n fún government ìgbà yẹn, wọ́n fún wọn ní condition wípé àwọn fẹ́ gba owó tùlùtùlù kan nítorí àwọn èèyàn àwọn tí wọ́n pa nínú EndSARS àti àwọn tí wọ́n pa ní Ṣáṣá ní Ìbàdàn àtàwọn tó ń pa nínú ìmọ̀jà náà tó tún náà jà. Ó ṣàjẹ́ bí ibi mẹ́ta péré. Gbogbo gbàtà dẹ̀ ń sọ yìí, Fúlàní ń pa àwọn èèyàn lọ, àtilẹ̀ Yorùbá o, àtilẹ̀ Haúsá o, àtilẹ̀ Yíbò o, kò síbì kan tó free lọ́wọ́ Fúlàní gbà yẹn. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n tún ṣe ń claim owó lọ́wọ́ federal government yẹn. Nígbà náà, ó lè débi wípé Yorùbá gan náà face tó sọ pé ilẹ̀ Yorùbá náà ti pa àwọn èèyàn àwọn, torí ẹ̀ tíjọba ọba ti fáwọn lówó yẹn pẹ́rẹ́, àwọn máa sísọ oúnjẹ táwọn send sílẹ̀ Yorùbá ni. Àwa gbé ọ̀rọ̀ náà nígbà náà, eré la pè é, eré la rò pé ọ̀rọ̀ náà jẹ́. Wọ́n mọ̀dí táwọn fi ń dúnkokò ńgbà yẹn, torí pé wọ́n mọ̀ pé kò sáwọn àgbẹ̀ wa kan tó ṣàyà gbangba láti dóko ńgbà náà. Wọ́n ti pa ìtàn máa pa sóko, wọ́n ti dáyàjá, wọ́n ti dúnkokò mọ́ wọn. Èyí tí wọn ọ̀dẹ̀ pa sóko, wọ́n ti wú oko ẹ̀ fún ẹran wọn. Wọ́n tún wá gbé àwọn ìgbésẹ̀ kan gbà yẹn. Èyí tí mò ń sọ, it was 2021. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi bọ̀ nígbà gbàgede mọ̀, ẹ̀ rí i pé mo ì parọ́. Before kan tó lọ destroy ilé olóyè Ìgbòho ni, or kan tó lọ evade ilé olóyè Ìgbòho ni mò ń sọ yìí. Nígbà yẹn, a kàn déédéé rí wọn pé wọ́n ń wọ ọjà, wọ́n ra àwọn oúnjẹ ńláńlá, oúnjẹ púpọ̀ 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 gbà náà, trailer loads of rice, gàrí, nǹkan nǹkan. Àwọn èèyàn, mo dẹ̀ rá àwọn bloggers tó sọ ń gbà yẹn pé ẹ̀yin èèyàn fura o, àwọn kan ti wá lóúnjẹ tó pọ̀ o. Nínú ṣe rá àwọn Korean films, ẹ̀ tó bá ń wò, pàápàá jùlọ Jumong, ẹ má kàn wo fíìmù yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wò rí, ẹ má kàn wò níwò wípé mo wò fún entertainment. No, tẹ́ ẹ bá wo Jumong, ẹ rí ọgbọ́n bí wọ́n ṣe ń dá ìlú sílẹ̀, ẹ rí ọgbọ́n kí ni àwọn steps téèyàn gbọ́dọ̀ follow kó tó sọ pé emancipation of a country ó ṣẹlẹ̀.
Ẹ rí àwọn tactics wo lèèyàn fi ń win ogun tọ́ta bá gbé dìde síyàn. Mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ gan nínú fíìmù Jumong. Mo rántí pé ibì kan nínú Jumong, mi mọ scene tó jẹ́ nígbà tí Buyo ni wọ́n ti tọ́, ibẹ̀ ni wọ́n ti tọ́ Jumong dàgbà bẹ̀, kì í ṣọmọ bẹ̀, ìyá ìgbóyún bẹ̀ lọ fẹ́ ọba ni. Nígbà tí ìlú yẹn fẹ́ bá Goryeo, ìlú tuntun tí Jumong dá sílẹ̀, nígbà tí ìlú yẹn fẹ́ gbógun ti ìlú tí Jumong dá sílẹ̀, ohun tó kọ́kọ́ ṣe ni pé wọ́n lọ ra àwọn oúnjẹ ńláńláńláńlá lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n ra oúnjẹ yẹn débì kan, tó rí pé yes, oúnjẹ yẹn ó ti kàlás, bí àṣà Lárúbáwá, ó ti ń tán, wọ́n wá ti border wọn. Gbogbo bíi tí àwọn ìlú Jumong máa gbà lọ ra oúnjẹ níta ní neighboring countries, gbogbo ibi tó ti máa ra, tó máa gbà lọ ra oúnjẹ tó ti jọ mọ́ border tó lè gba ìlú Buyo kọjá, wọ́n ti gbogbo àwọn borders yẹn. Wọ́n supply wọn lóúnjẹ, wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n gba erékùṣù àwọn jáde lọ ra oúnjẹ níbòmíì. Ọtí tí Jumong àtàwọn ọmọlẹ́yìn àtàwọn sàbẹ́ ẹ̀ tí wọ́n devise system tí wọ́n lọ fi break barricade yẹn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ via ship, tí wọ́n fi lọ ra oúnjẹ wá ní China wọlé sí Korea. Àwọn yẹn sì rò pé àwọn barricade, wọ́n retí, wọ́n dẹ̀ rí Jumong lù. Wọ́n mọ̀ pé ṣe ló rán àwọn èèyàn lọ, but ó ti kọ́kọ́ ló ti lọ bá wọn break barricade yẹn. Ṣe tó bá wo fíìmù yẹn, á mọ tactics, àwọn nǹkan tó ń jẹ́ àyágbọ́n ògúngbègbọ́n, àyà ń tiro ògúngbè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní yìí. I am telling you pé wọ́n tún ti bẹ̀rẹ̀ lọ́jà ń sìn, wọ́n tún ti ń ra àwọn oúnjẹ tó pọ̀. Ẹ̀yin ọlọ́jà, ẹ fura. Tẹ bá ti ráwọn tí wọ́n ń ra ọjà ní bulk bulk bulk, ẹ má ta fún wọn. Pàápàá jùlọ tẹ́ ti rí pé Yorùbá ẹnu wọn ò kò fi bẹ́ẹ̀ ṣe kinní, ẹ má ta fún wọn mọ́. System tactics tí Fúlàní fẹ́ tún, because ní time yẹn, 2021, I could remember vividly, lẹ́yìn tí à ń gbọ́ pé wọ́n ti ń róúnjẹ, ti ń róúnjẹ, the next thing tá a bá gbọ́ báyìí, wọ́n kàn ti border wọn ni. Wọ́n láwọn ò gbé oúnjẹ wá mọ́, àwọn ò gbé tòmátò wá mọ́. And àṣàdìgbà yẹn, àwọn ará oko wa tí wọ́n ti pa wọn láyà gan, wọn ò lè lóko wọn. Fortunately fún wa, àwọn area kan wà láwọn side ọ̀nà Ọ̀yọ́, àwọn yẹn fi hàn, wọ́n gbé jáde ńgbà yẹn pé tòmátò pọ̀ lọ́dọ̀ àwọn, káwọn èèyàn máa bọ̀ kan wá rà ọ̀nà díẹ̀mí kankan yẹn, táwọn èèyàn lọ ra ta jáde wá láti bẹ̀ nílẹ̀ Yorùbá fi survive. Ńgbà máa fi tó ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ kan péré, àwọn àgbẹ̀ wọn bẹ̀rẹ̀ sí ní bá wọn jà pé ẹni ká bá tajà fún Yorùbá, àtàwa ló jẹrà yìí o. Àtúwá ní fọ́tò bíi tí màálù wọn ti ń jẹ tòmátò wọn. Ńgbà tán rí bí gbé lọ, wọ́n wá dájọ́ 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 sójú kan. Àwọn dùn mí pé mi mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀. Bẹ́ẹ̀ bá rí picture yẹn lórí kíní, ẹ bá mi gbà. Màálù wọn wá bẹ̀ sí ní jẹ tòmátò wọn, àwa fi wọ́n ṣe lẹ́yà. Nígbà orí pọ́wọ́ tó àwọn bọ́ ṣe ṣí border wọn padà nìyẹn. Àwa sọ ń gbà yẹn pé ká ní pé táwọn èèyàn wa lè ṣe ni kó ní kálukú wá kọ ata Fúlàní, ata north, kí wọ́n kọ ata wọn sílẹ̀, kí wọ́n kọ tòmátò wọn sílẹ̀, pààrà kankan mọ́, iṣu wọn gan kákọ̀ sílẹ̀. Bẹ́tẹ́nu yẹn ò kò system yẹn náà tún ti sọ sí pé owó tí àwọn ní kí government fún àwọn, wọn fún àwọn, àwọn máa tó ti border oúnjẹ. Wọ́n ti ń gbé ìgbésẹ̀ o, wọ́n máa fẹ́ ra gbogbo. Ṣé kíní kan dẹ̀ mọ̀? Ṣé rí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, mo ṣó àwọn nǹkan kan lọ́dọ̀ wa tá a need láti bára wa sòdodo ọ̀rọ̀ sí, ká lè jọ tún ká tún ìjókòó yẹn ṣe. A need láti tún àwọn nǹkan kan ṣe nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé a ò kọbi ara sí tẹ́lẹ̀. Mo wo fídíò kan bí tọmọ Yíbò kan ti ń sọ pé kọ́tù àwọn ni káwọn má ta ilẹ̀ fún àjòjì. Ọmọ Yíbò sọ bẹ́ẹ̀, ìfà náà àwọn àgbààgbà Yíbò ni.
Ó ní culture àwọn ni pé àwọn ò gbọ́dọ̀ ta ilẹ̀ fún àjòjì. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, àwọn ò ṣerú ẹ̀. Àti Yíbò àtàwùsà àti anybody tó bá ṣá ti gbowó dé, a máa tà fún wọn ni. Owó ọ̀hún, kí la wà fi ṣe o? Ẹ̀bí wa léèrè, kí la fi ṣe? Ilé ọtí, party, òkú tó ti kú láti bíi 30 ọdún, ìgbà ẹni Yorùbá máa mọ̀ pé òun fẹ́ yẹ́yìn ìyá òun padà, ó fẹ́ yẹ́yìn bàbá ẹ̀ padà. Àwọn ẹ̀yà míì dẹ̀ ń invest pa sọ́dọ̀ wa. Lẹ́nu Yíbò ń fọ́nbù pé àwọn làwọn build Lagos State. Ẹ lọ wo 90% commercial businesses tó ń lọ lẹ́kọ̀ọ́, àwọn wo ló ní? Ìgbò ni. Àwọn wo ló ní? Ìgbò ni. Followed by Hausas. Alábàáràgó, ẹ̀kíní kan ràgó, gbogbo bẹ́ẹ̀ àwọn Haúsá ló dominate bẹ́ẹ̀. Business wọn ló flourish láwọn area yẹn. Ẹ lọ sálábà International, ẹ lọ sáwọn Ọbalẹ́ndé, àwọn ló dominate bẹ̀, àwọn Igbos. Ẹ wá dárúkọ bí tí Yorùbá dominate kàgbọ́ tó jẹ́ commercial hub Yorùbá. Banana Island, Lagos Island, kí dẹ̀ náà ṣe ń bẹ̀? Fine, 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 fine buildings. Owó tó ti jí kó, owó òlù náà lọ́ fi ra lé 10 million, 200 million, 500 million síbẹ̀, tá a waste owó dànù. A ní plan fún future. Àwọn nǹkan tó yẹ ká fi establish kọ́mọ Yorùbá náà tiẹ̀ rí nǹkan ṣe, kán rí nǹkan jẹ, kán dìde. Irọ́ o, àwa máa máa takò ara wa, máa máa takora wa nílẹ̀ Yorùbá. Kéèyàn kan máa gbérí báyìí nínú family, báwo ni tiẹ̀ ṣe máa bàjẹ́ la máa máa dù. Ẹ jẹ́ ká aráàlú òyìnbó wá ròyìn fún yín. Bí kan bá ti lè jàjà fly tó lọ lóyìnbó, a fẹ́ mọ kí ló ń ṣe ń bẹ̀, ó rówó bẹ́ o, kò rówó bẹ́ o, wọ́n á ti fẹ́ pè pa. Tó bá tó wá lóhun ò ẹ ṣe sùúrù fún mi báyìí, bó ṣe máa já wálẹ̀ ni wọ́n máa sọ. Ìyẹn làwa Yorùbá mọ̀. Ìgbò máa ń ṣe kinní kan, wọ́n ní system kan. Tèmi bá jẹ́ Ìgbò tí mo ti ráyè establish, bóyá ní ìgboro wọn bí àwọn Port Harcourt, àwọn Aba, àwọn ìlú wọn tó ṣàjẹ́ ìgboro tí kìí ṣe village, tàbí l'Ékòó tá a ti establish tó ti jẹ́ big conglomerates la ní, wọ́n á wá lọ sí village, wọ́n á lọ wá àwọn tó kàwé ṣùgbọ́n tán rí bí lọ, abẹ́ tí ò tiẹ̀ kà rárá, wọ́n á lọ kó wọn, lè jẹ́ ní mẹ́rin, lè jẹ́ ní márùn-ún nínú family. Wọ́n á lọ kó wọn wá sáàyè wọn síbi táwọn wà tán establish sí. Wọ́n á fún wọn nílé wọn, àwọn náà máa máa bọ́ wọn, àwọn náà máa máa wọ́n á máa tẹ̀lé wọn lọ ṣọ́ọ̀bù. Wọn ò kọ́ṣẹ́ o, wọ́n serve ọ̀gá ni o. Very good system. Àwọn òbí àwọn ẹni tó wá kó yẹn, wọ́n dẹ̀ ní interfere, wọ́n ní interfere sínú nǹkan wọn. Wọ́n tẹ́ jẹjẹrẹ àwọn òbí wọn bẹ̀ gbà mo wá wo bọ́mọ mi ṣe ń ṣe sí ni, kọ́mọ náà wá kú o, kó wá lọ rojọ́ ọ̀gá ẹ̀ lé ẹ, ọ̀gá mi ṣe rárá o. Gbogbo ìyà tó bá níbẹ̀ á faramọ́. Ìmí ó lè rí ₦10, ó lè rí ₦20 nínú ọjà ọ̀gá ẹ̀ tó ń bá ta, ó fojú sọ́jà yẹn. Ó lè jọdún 7 bẹ́ẹ̀ ló máa fi serve ọ̀gá yẹn láì gbà kọ́bọ̀, ṣùgbọ́n a máa jẹ, a máa mu. Tó bá lọlé, ọ̀gá máa fún lówó, ọ̀gá ló máa máa raṣọ sí lọ́rùn, ọ̀gá ló máa fún nílé tó máa máa gbé. Bó ṣe ń serve ọ̀gá ló máa serve ìyàwó ọ̀gá, bá wọn fọṣọ, bá wọn ṣe gbá, bá wọn tajà ṣọ́ọ̀bù. Gbogbo ìwọ̀sí tó bá rí, a máa faradà. Níjọ́kíjọ́ tí ìjọ tán jọ sign bá pé báyìí, ọ̀gá yẹn á gba ṣọ́ọ̀bù fún, á tún wá mú owó ńlá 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 lápò rẹ̀, á fi establish fún ẹni yẹn the same ọjà tọ́gá yẹn ń tà. Ó lè jọ pósìtì ọ̀gá báyìí lọ́gàá máa gba ṣọ́ọ̀bù sí fún. Ọ̀gá ò ní bínú wípé ẹ àti di méjì nìyẹn o, kó máa wá kó máa gba customer mi rárá o. Ọ̀gá yẹn á gba ṣọ́ọ̀bù fún, the same ọjà yẹn á bá kó síbẹ̀, á bá establish ẹ̀ síbẹ̀. Òun náà dọ̀gá rẹ̀, òun náà tún lọ lé, á tún lọ kó àwọn míì wá, òun náà máa train wọn. Ẹ wá wo bí Ìgbò ṣe pọ̀ lónìí káàkiri ilẹ̀ Yorùbá. System tó ń lò nìyẹn o.
Ẹ sà, ta ló lè ṣe bẹ́ẹ̀ nulẹ̀ Yorùbá? That is why tí àwọn ẹ̀yà míì, èdè míì tí wọ́n fi ń jẹrí wa. Ìfẹ́ wà láàrin wọn. Ìfẹ́ yẹn ni à ń sọ látijọ́ yìí tó sọnù láàrin àwa Yorùbá. Ìfẹ́ yẹn ti sọnù, àìfohùnṣọ̀kan. When are we going to cooperate? Níjọ́ wo la fẹ́ nífẹ̀ẹ́ ara wa? A ti ń pariwo sìn, ẹyẹ talẹ̀ fàjòjì mọ́, àwọn èèyàn ò gbọ́. Ìwọ ro bá mi nílẹ̀ mi, ilẹ̀ yìí mo jogún lọ́wọ́ bàbá bàbá mi, ìwọ ro bá mi ní. Ká máa ṣòkú ya láró, kí n má wà rówó ṣòkú, kí n bá ti ta two plot, ó ti parí, kò fẹ́ mọ́ta ló fẹ́ rà. Tó bá sá ti gbowó dé. Àwọn area kan wà l'Abẹ́òkúta yìí, wọ́n pe bẹ̀ lókè yẹ̀kẹ̀. Ọmọ Yíbò ló dominate gbogbo buildings tó wà bẹ pátá. Ẹ rí tí business wọn tò lọ báyìí ni. Àìmọye, àìmọye, àìmọye l'Abẹ́òkúta, àìmọye l'Ékòó, àìmọye káàkiri káàkiri káàkiri. Òun náà tún lọlé, á tún lọ mú mi wá, á tún train àwọn yẹn náà. Bó jẹ́ èèyàn 10 ni wọ́n train bẹ́ẹ̀, gbogbo wọn náà máa gba freedom the same time. Wàá gbọ́ pé "My oga don settle me." Settle làwọn ń pè. Ìbá aṣọdún 5 ló lò, ìbá aṣọdún 7, ìbá aṣọdún 3, tọ́gà ẹ̀ bá ti settle ẹ̀ báyìí, ó pa the same ọjà. Yorùbá ń tajà kan bì kan, ẹlòmíì náà wá establish ẹ̀ mú ogun tó wọ́n máa ṣe síra wọn. Níjọ́ wo Yorùbá fẹ́ ń tó ojú ń tó ń fa ìfàsẹ́yìn fún Yorùbá nìyẹn, ń tó fa ìfàsẹ́yìn fún wa nìyẹn. Bẹ́ẹ̀ nìkan bá tajà ń bì kan báyìí tó dòun ló dominate, kò ní ṣàdúrà kẹlòmíì wá bẹ̀ mọ́. Ọmọ Yorùbá ẹ̀dẹ̀ wà wọn Yíbò ẹni tó pọ̀ làlábà, kì í ṣe pọ́n déédéé pọ̀. Àwọn ọmọ tó ń lọ kó wá láti ìlú wọn tó ń jẹ́ nǹkan kan, àwọn náà pọ̀ jù bẹ́ẹ̀. Nígbà tó bá ti di iye ọdún táwọn yẹn máa lò pẹ̀lú wọn, wọ́n á ti máa fojú wo ṣọ́ọ̀bù wo làwọn fẹ́ gbà. Wọ́n dẹ̀ ní ṣòjòrò fún wọn, wọ́n ní ṣòjòrò fún wọn, wọ́n bá wọn establish. Ṣé ẹ sọ fún mi, ìran Yorùbá kan tó ṣe bẹ́ẹ̀ rí ká gbọ́? Ó máa sin ọ̀gá yẹn kú ni, á fi sọmọ ọ̀dọ̀ kú ni. Àdé erékéré wo nìyẹn? Lẹ́yìn ọdún mélòó kẹwàá ní kọ́gà lọ gba ṣọ́ọ̀bù, kó wá jẹ́ irú the same ọjà. Ọ̀gá kọ́ wò pé ẹ àárẹ̀ èkẹ̀ kí wàá gba ṣọ́ọ̀bù fún, kó má gba customer mi, kájọ́ má tàrú ọjà kan náà, àbí irú erékéré wo rè léyìí? Wọ́n jọ máa ta the same ọjà, wọ́n dẹ̀ jọ máa ṣògùn síra wọn, Yorùbá sí Yorùbá. Bẹ̀tà ọmọ Yíbò yẹn, the funniest part ni pé ọ̀dọ̀ tiẹ̀ ní customer yá o tó fẹ́ ra kinní kan, ó lè jẹ́ Boris, kò ní, ṣùgbọ́n tí mo pè Ṣúnẹ̀dú tó wà top shop ní á ní "I get." Ó ti mọ iye tó ń tà á, sọ pé ṣe no be Boris, the one wey black, I get, come sit down, let me go bring am from my third shop. Irọ́ ni, ó lọ́dọ̀ Chinedu ni o, ó lọ bá yẹn rà á, wá fi ₦1 tiẹ̀ lé, á tà fún wọn Sùfàyò Yorùbá tó wá rà á, gbowó, á yọ ₦1 tiẹ̀, á dẹ̀ lọ kówó Chinedu fún Chinedu. Tìdùnnú tìdùnnú. Níjọ́ wo Yorùbá fẹ́ dépò yẹn? Lẹ́yìn káwa má ní, káwa má confuse ẹni yẹn pé ìtawà níyẹn náà dáa jù yẹn lọ. A máa sọ pé ṣé Boris olórí dúdú ló fẹ́ rà? Nítorí ayé ò lò mọ́, tí ò dáa mọ́. Black, white lòun ní. Ó dẹ̀ mọ̀ pé white yẹn wà inferior sí black tán fẹ́ rà. Àwa lòun ní ẹ wò black yẹn, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣe, ayé ò lo yẹn mọ́, white gan ni the best. Ìbàdàn rà sísìn kókó sí mọ́tò, kó bàjẹ́, kó tún wá rà mí instead kó lọ sọ́dọ̀ yàrá mọ́ tó wà ṣọ́ọ̀bù kẹta bíi ti yíbò tó lọ́dọ̀ Ṣídẹ̀dú. Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn ẹni yẹn ń ṣe àwọn nǹkan yìí, àwọn nǹkan tó ń fa ìfàsẹ́yìn fún Yorùbá là ń sọ yìí. Wọ́n so cooperate, àtìran Haúsá o, àtìran Yíbò o, àtìran Fúlàní o. Èmi ò mọ́rú omi táwọn mu táwa Yorùbá ò mu o. Mi ì mọ́rú omi tí àwọn mu táwa Yorùbá ò mu. Àìnífẹ̀ẹ́ ara ẹni, ìjẹra ẹni lẹ́sẹ̀, ìwáṣubú ẹni tó ti ga, báwo ló ṣe fẹ́ wálẹ̀, ìyẹn ló wà lẹ́mìí Yorùbá. Àní bẹ́ẹ̀ bá wájà ọjà dọ́dọ̀ ẹ̀sẹ̀, ó ti mọ̀ pé Mẹ́ka ní a ní kẹ́ ẹ̀ jókòó, I get.
Á wá lọ bá Emeka, á lọ gbà lọ́dọ̀ Emeka, dẹ̀ bí Emeka ta tìdùnnú tìdùnnú. Níjọ́ wo Yorùbá fẹ́ ṣe bẹ́ẹ̀? Lọ́jọ́ wo? Àwọn tí wọ́n owó tí wọ́n bá ní, báwo ni wọ́n tún ṣe máa sọ owó yẹn di times two, times three ló máa wà lórí ẹ̀mí wọn, àti Fúlàní àti Yorùbá, àti Haúsá àti northerners àti easterners, ó ráwà westerners. Kò rí jẹ, kò rí mu o. Bó ṣe máa gba àwọn màálù lọ ṣòkú ló máa wà lórí ẹ̀mí ẹ̀. Yorùbá ní ṣe bó ti mọ ẹlẹ́wàá ṣàpọ̀n, àwọn kì í ṣe bọ́n ti mọ o. Owó gbọ́múlé lẹ́tà, owó gbọ́múlé kinní kan ta ní pọ̀ jù díẹ̀, kì í ṣe Yorùbá náà ni. Ẹgbẹ́ èèyàn gbowó gbọ́múlé láńtà tó wá jọyìn ẹgbẹ́ ẹlẹ́ran, ẹgbẹ́ kí lọ kó ṣe Ìgbòho náà máa tó wọ́n máa sọ 20,000 pa, ó dẹ̀ gba 200,000 gbọ́múlé láńtà. Wọ́n wá máa sọ 20,000 pa, á dẹ̀ ra irú ẹ̀bí méjì mẹ́ta kóṣù tó parí. Àgbàwo ló fẹ́ lákòjọ? System yẹn, àfi kí Yorùbá ká change ẹ̀. Ṣé rí, àgbájọ ọwọ́ la fi sọ̀yà o. Ọ̀pọ̀ èṣù, ọ̀pọ̀ èṣù báyìí ló máa ń ya igi o. Ó máa digi tí èṣù bá ti po, máa digi ni. Ọ̀pọ̀ òjò ló ń di àgbàrá, ọ̀pọ̀ àgbàrá ló ń dodò ńlá, ọ̀pọ̀ odò ló ń di òkun. Tí a bá ti sowọ́pọ̀ láti ṣẹ́gun ọ̀tá, ó máa ń pẹ́ o. Nínú Jùmọ́ǹgì kan ṣo yẹn náà, Jùmọ́ǹgì kúrò nílùú tó ṣẹ̀ dálẹ̀, ó lọ join ìlú kan tán ti establish, ṣùgbọ́n tán lágbára mọ́. Ẹnìkan wà bẹ́ẹ̀ yẹn fẹ́ jò lórí at all cost. Ó dẹ̀ lọ ṣalamí fún ìlú ọ̀tá, ó dẹ̀ lọ ṣalamí. Problem Yorùbá lẹ rí yẹn o. Problem Yorùbá, ìbínú inúnubí ni. Ọtí tá a bá tó yọ kó ń bí àtọ̀tẹ̀, ogun Fúlàní ò kò ń ṣe tó nira láti ṣẹ́ fún Yorùbá, but ọlọ́múdọ́mú yẹ gbé tá a ṣe ṣe ló tì ń fà á. Ẹ wo iyejọ́ tí Ìgbòho fi operate. Ṣé ẹ mọyì àwọn tí wọ́n dìtẹ̀ ẹ̀tàn? Àwa tá a ti wà ńbẹ̀ tipẹ́, ayé ò gbórúkọ wa tó bẹ́ẹ̀, wọn ò porúkọ wa tó bẹ́ẹ̀, wọn ò ṣe kinní kan tó bẹ́ẹ̀. Instead kẹ́ ẹ pè mọ́ra, kẹjọ kẹjọ, ìwọ ní gbẹ̀tugbẹ̀tu, èmi lé gbé, ìwọ lákàràbà, ó yẹ jẹ́ àpapọ̀, kẹ́ ẹ face common enemy, kẹ́ ẹ dẹ̀ fish wọn out. Ká nígbà yẹn tí Ìgbòho ti dìde máwọn Fúlàní olórí burúkú yìí, láti ráwọn alágbára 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 lẹ Yorùbá ẹnu wá, alágbára dé sí pọ́ lẹ Yorùbá gbọ́ngbà yẹn. Ẹ̀rọ àwọn kan tó dìde látòǹdó, Gani Adam náà operate kí náà pé àmọ́ OPC, kí everybody wá kóra wọn papọ̀, kí Gani Adam náà pé Ìgbòho mọ́ra ní ti tòótọ́ tòótọ́, kí tí kì í ṣe ti tójú ayé, torí mọ́ pé mọ́ra bóyá ló lóṣù kan tán fi lọ daya hanlé. As a matter of fact, ìjọ tán kọ́kọ́ fẹ́ gbé, ọ̀dọ̀ Gani Adams náà ló lọ tí wọ́n fi lọ ka mọ́ Guru Maharaji. Who knows? So àwọn nǹkan yà fi ká bọ́ ẹ̀wù nínú bí ní ọ̀tẹ̀ kúrò ńlẹ̀, ká bọ́ sílẹ̀ ńlẹ̀ Yorùbá. Yorùbá ní àìfàgbà fún ẹnìkan ni ò jẹ́ káyé ogún, àìbọ̀wọ̀ fágbà ni ò jẹ́ ayé ogún. Tá a bá mọ àgbàlagbà, tọmọdé mọ rẹ̀ lọ́mọdé, tó ní kálukú fi rẹ̀ sọ́wọ́ bíi gbá, kí ló dé? Ta ni Fúlàní? Báwo tí wọ́n ṣe jẹ́? Bí àṣà táìtù fídíò tí mo ṣe jáde 2021, ta ni wọ́n gan? Báwo tí wọ́n ṣe jẹ́? Bó náà ti mọ̀ wọ́n rí? Ìran kí ìran wo náà, ìran wo náà ti ń bọ̀? Ṣé wọ́n lágbára tó Yorùbá ni? Àwa dẹni tí Fúlàní dúnkookò mọ́, àní gbóúnjẹ wá sí region yìí mọ́, àní gbóúnjẹ wá sí south mọ́ lọ́dọ̀ wa. Àwa tó yẹ ká máa bọ́ wọn, wọ́n wá halẹ̀ mọ́ àwa. Àwọn tá a kúkú dẹ̀ ní lólórí. Ó mà ṣe o. Ṣé ó ní ó ṣe máa ń yà mí lẹ́nu pé Asáàsọpá ń ṣe coronation fáwọn ọba, àrọ́bà kankan, ceremonial ọba ládẹ̀ rí. Àwọn ọba tó jẹ́ pé kárí wọn party lẹ́ni, party lọ́la ló dẹ́kúta dẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn yẹn náà wà bẹ́ẹ̀, wọ́n ṣe tiwọn. Àwọn òjòyè ńkọ́? Àwọn olóṣèlú ńkọ́? Ààrẹ nìkẹ́ni káàtì ẹ̀rẹ́ ni sọ pé ó dá o, n tó ń ṣẹlẹ̀ sí àwọn Fúlàní yìí tuntun tó ń pa ìtìpọ̀jù o, kí ni ká ṣe? Irọ́ o, gbogbo àwọn táwọn náà lọ sí house, èwo ló mẹ́sàn ẹnu wọn? Please show me a video tá a bá rí nú ọgbà yìí tẹ́ ń wò mí, tẹ́ ẹ bá ní clip. Mi lè sọ last session o, torí last senate, kí náà pe máa yìí tó represent Kogi State, Smart Adéyẹmí, yes, mo ní fídíò ti bàbá yẹn lọ́wọ́ bí tó ti ń fàyà wọn pé come, kí là ń ṣe ń bí tí Fúlàní ń pa àwọn èèyàn wa anyhow, táwọn èèyàn wa ń kú dànù? We are here sharing money. Ẹ jẹ́ ká close down National Assembly, ká mọ̀ pa exist mọ́ rárá, àwọn èèyàn wo lè máa kú. It was that man I saw. It was the only one I saw nígbà yẹn ní National Assembly tí mo rí tó ń para. Kí nígbà gbogbo para ẹ̀ náà, kí náà wá fi ṣe regime tó wà ń bẹ̀ yìí? Èmi ò tí ì rí senator kankan àbí House of Reps kankan tó dìde tó ever gbèjà Yorùbá pé à ẹ̀ tó ń ṣe region tèmi o, kò ṣeé gbọ́ o. Ṣé bí Ọ̀yọ́ State, ṣé bí wọ́n láwọn àwọn House of Reps, wọ́n láwọn House of àwọn senators tó represent wọn? Ìbàràpá tá à ń sọ̀rọ̀ wọn yìí tí wọ́n àwọn Fúlàní lọ́dọ̀ yàrá wọn, ṣé bẹ́ẹ̀ ni òṣè tó represent wọn rárá ni? Bóyá ni ò jẹ́ Senator Fatai Buhari òní senator wọn, as I think. Kí ṣé wọn ò rí, wọn ò rí tútọ́ ń pa fún àwọn ibi táwọn represent ni? Ọ̀rẹ́ mi dáadáa ni senator yẹn, mo mọ̀ wọn dáadáa. Ẹ sà, ẹ tí ì rí kankan tó ń ṣẹlẹ̀ ṣe ní senatorial district yín ni? Ẹ rí kankan sọ sí àti Ṣakí àti Sẹ́yìn àti gbogbo ẹ̀ tó ń ṣe, ẹ tí ì rí kankan sọ sí? Ó yẹ ká ti máa ríṣẹ́ yín, ó yẹ ká ti máa rí kẹ́ ti máa sọ̀rọ̀. This is your third time in the Senate. Ó yẹ kẹ́ ti rí nǹkan ṣe sọ̀rọ̀ wọn. Ondo ńkọ́? Ṣáwọn Ondo ní representative ni àbí wọn ní senator? What are they doing there? Ẹ ìlú méjì tó prominent jù jù ni mo sọ táwọn Fúlàní ti operate lọ́wọ́lọ́wọ́ rè, Ọ̀yọ́ àtòǹdó, wẹ́rẹ́wẹ́rẹ́ náà lọ́ṣun, but ibi tó jẹ́ prominent places tó ti ń operate jù, Ọ̀yọ́ State àti Ondo State ni. Ṣé wọn ní representative ń bẹ̀ ni àbí wọn láwọn governors? Ẹ kí ni iṣẹ́ táwọn governors wọn ṣe lórí security? What are they doing on the security of this country, of this region? How do they want to secure the region of Yorubas? Nígbà kan wọ́n ṣe meeting, gbogbo South tiẹ̀ ní papọ̀, there is no more open grazing. Àwọn yẹn yín mú sí wọn. Miyetti Allah sọ jáde ní point blank, wọ́n ní wọn tó bẹ́ẹ̀ wọ́ wọ́ wọ́. Governors pàṣẹ ní state wọn, Miyetti Allah ń sọ fún wọn pé wọ́n ń ṣeré bàbá Sùwé ni, wọn tó bẹ́ẹ̀. Kí ni tá a wá sọ? Wọ́n ní wọn tó bẹ́ẹ̀, wọn ò dẹ̀ tó bẹ́ẹ̀ lóòótọ́, torí dọ̀la dọ̀la la ṣe rí màálù káàkiri. Kí ló ń pe Akérédolú nìkan ní governor tí mo rí pé the man stood by that law tí wọ́n jọ ṣe. Òun nìkan, òun náà kẹ̀lé tó fara ré lópo yẹn, ṣé wọ́n jẹ́ ó gbádùn? Wọ́n kọ́kọ́ lọ ìlú ẹ̀, wọ́n lọ pa wọ́n dànù chọ́ọ̀chì mọ́ bẹ́ẹ̀, torí tó bá ti rí màálù tí wọ́n fi jẹ láàrin ìlú bá máa ní kán kó ni, ó máa ní kán kó màálù yẹn ni. Kí la mọ̀ tó ṣe sí bàbá yẹn? The man kò látàárọ̀ túlẹ̀ báyìí, kò gbádùn ara ẹ̀ mọ́ báyìí sí. The only governor ta nílẹ̀ Yorùbá tó bá wọn Fúlàní yẹn pò, ta ló tún tó sọ̀rọ̀ mọ́? Gbogbo àwọn tó kù, àṣà pàrọ̀ àrí ẹ̀rẹ́nà ẹ̀rẹ́nà ẹ̀rọ ta ti yé wa tó ṣẹlẹ̀ sáwọn tó kù àti wọn bóyá ń lọ. Téèyàn ò bá jẹ dòdò, ẹnu ò lè sọ dòdò. Gbogbo ẹni bá ti jẹ dòdò, ẹnu ò lè sọ dòdò. Dòdò tán dín yẹn kọ́ ni wọ́n mean.
Ẹni bá ti pọ́n nǹkan lá kíní tó máa ń fi tọ́ka yẹn ẹ báyìí, tó bá ti tàbó ti gbọ́n tí wá gbódìdí màálù méjì mẹ́ta fún yàn, ìbàbá ti yín náà rí láàfin, ẹ wá ní ó takù Fúlàní. Á ní kẹ́ ẹ máa ṣe sùúrù náà ní àwọn yẹn kẹ́ ẹ rè gbọ́n. Wọn bá ti rí pé kí wọn á kàn lọ bá governor, àwọn ọmọ wọn á kàn lọ bá wọn bá wọn, ó parí yẹ́míà, ó parí ẹ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Àbí báwo? Ẹ̀yìn àkàn máa pariwo ẹnu ní àwọn yàrá máa dà wọn lóye, yẹn kàn máa pariwo. Ẹ wò ó tún ṣó, ó tún rán mi létí. Èmi rè o, èlò láàrin màálù ìjọ burúkú èṣù gbomi mu. Mo ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ìwé tó Ọlọ́run má jòjá ìgbẹ̀yìn rè o. Ńgbà àwọn mariwo dé òrì àwọn first citizen Nàìjíríà nìyẹn, láàrin títì, láàrin ìgboro, láàrin ìlú, even express, àárín ìlú níbi tẹ́ ẹ̀ rí yẹn, àárín àdúgbò. Mo kọ́kọ́ dúró, àṣọ̀ṣìkù àwọn fẹsẹ̀ ti kọjá ńgbà mo dúró ń bí bóyá làwọn òòṣà míì tún dé rẹpẹtẹ mo tó Ọlọ́run o. Ńgbà mo rí wo màálù ẹ, kí ni mo fẹ́ ṣe? Tí wọ́n bá kànyàn pa, ẹjọ́ ẹ sọ fún mi kóòtù tẹ́ fẹ́ gbé wọn lọ. Ẹ sọ fún mi kóòtù wo lẹ fẹ́ gbé wọn lọ. Ẹ̀ẹ́dẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ gbá màálù wọn, wọ́n á pa yín síbẹ̀ immediately ni nílẹ̀ Yorùbá láì ṣẹlẹ̀ Haúsá. Jọ́ọ̀ la fẹ́ bọ́ ń bẹ̀ yín tá à ń pera wa fún rèé. Yorùbá òyìnbó ní, if you can discover yourself, you will be yourself. Challenge ló jẹ́. Ṣé gbogbo àwọn olórí wa ò tiẹ̀ gbọ́ gbogbo ariwo tá à ń pa yìí ni? Ṣé wọn ò gbọ́ ni? Kò yẹ kó rí báyìí. Ẹ kò yẹ kó rí báyìí, rí báyìí tẹ́lẹ̀, kò rí báyìí fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yorùbá, we are now at the mercy of Fulanis. One idiot ó lọ kọ́ sínú program ìkànnà àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó ní kí yẹn send fídíò ẹ̀ sí mi o, lọ send ẹ̀ sí Bàbá Gbàgede mọ́ o, Bàbá Gbàgede mọ́ tó ti di blogger APC. Mo wò, mo rẹ́rìn. Orí ẹ ti gbálẹ̀ pátápátá, ọ̀rọ̀ ò yí ẹ rárá. You are not you, you don't know anything. I have never for single day become any APC member or their blogger or anything. Tí mò ń sọ ò bá ti yí ẹ, kò yí ẹ nìyẹn. We just have to come out and challenge these people. Ìyà ò lè máa jẹ wá káwa náà máa mú mọ́ra. We cannot be suffering and smiling. Ẹ wò lóyìnbó, ẹnìkan pè lánàá nínú àwọn tó jọ̀rẹ́ mi, a qualified medical doctor, a qualified medical doctor. In fact, ó ti ṣe residence ẹ̀ sìn láti 2016 ló ti di resident doctor, qualified one. In fact, ó ti di consultant kó tó kúrò Nàìjíríà. Ó kọ́ odindi ilé, mansion ló ní tó wà òkè. Ẹ̀rù Nàìjíríà ń bà, ló bá gbé ilé tà, ló ta mọ́tò méjì tó ní. This man was, tọ́ba léèyàn wà satisfied ní ìmọ̀ tó tún wá láyé. Nínú àwọn reputable hospital ló ti ń ṣiṣẹ́ nílùú Nàìjíríà yìí kó tó kúrò, torí state tí ń bá dárúkọ, àwọn tó jọ jẹ́ colleagues wọn àti mẹ́ntí mò ń wí. So ní Nàìjíríà yìí, very reputable hospital ló wà, very senior senior doctor. Mo sọ fọ́rẹ́ mi pé don't go. Tó bá tiẹ̀ máa lọ Amẹ́ríkà, máa ṣeré lọ kó o máa padà. Á ó ní rárá, insecurity wà ń bẹ̀, kinní kan wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. No, UK ni. Àná lánàá yìí ló pè mí. Ó ní gbogbo pálí tó jẹ́ pálí ń bí tóun halẹ̀ mọ́, ó náà kọ́ useless òun lọ́hùn náà. Pẹ̀lú ògo Ọlọ́run, n tó ṣe ń bẹ̀ mí ní sọ jáde torí àlè ráwọn tó mọ̀. Ó wá sọ iye tóun gbà lóṣù nsìn. Then ó lóun tó jẹ́ pé mansion lòun gbé ní Nàìjíríà. Ó ní tí n bá rí ilé tóun manage pẹ̀lú àwọn family òun, ó ní everything tó wá rí yẹn o, you pay bills. Ó ní bills ti fẹ́ pa òun báyìí. And I now reminded him, ṣe báyìí, I told you not to go.
Mo ṣe máa ń respect àwọn tí wọ́n wà lọ́hùn yẹn. Tá a bá béèrè nǹkan kan, tí wọ́n máa tún fún wa. Tá a bá béèrè nǹkan kan, wọ́n á tún fún yín. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ bá léèyàn nílùú òyìnbó, kódà kó ṣe ₦10 náà rí fún yín ní ₦100 tẹ́ béèrè, ẹ respect wọn o, ẹ respect wọn. Kì í ṣe tó rọrùn. Kò sì sí tó jẹ́ káwọn èèyàn máa sá lọ. Condition ìlú yìí ló jẹ́ máa sá lọ. Ẹlòmíì kì í ṣòwò, owó kọ́ ló need, ààbò ló torí ẹ̀ sá lọ. Ààbò, ojoojúmọ́ lẹ̀rù ń bà. Olówó kan ò dẹ̀ fẹ́ kú. Kò só ẹni tí ò lówó lọ́wọ́ ni òkè ẹ̀ kú, ṣùgbọ́n ṣẹ́rẹ́ tó lówó, tó ń rí jẹ rímu, tó dẹ̀ ń gbé mansion wà láì, wọn ní fẹ́ kú. Ara kò so lówó tẹ́ máa rí tó máa ní pé ó yá, kíkú máa bọ̀. Rárá o, rárá. Ẹni tí nǹkan bá dùn fún ò ní fẹ́ kú. Ẹni tí nǹkan ò bá dùn fún ló máa máa sọ pé tó bá máa ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. So tó bá tẹ bá ró lówó tó wà òkè, ààbò lòun torí ẹ̀ jápa, kì í ṣe torí owó. Ẹ̀rù ló ń bà itú tí Fúlàní pa fún wa. Now, and I'm now happy to tell you pé kì í ṣe Fúlàní nìkan o, rárá. Aláwa Yorùbá fúnra lára lára wa, wa náà ń ṣera wa. Kí tiẹ̀ tó lọ yẹn, àwọn aráàlú òyìnbó táwa sáré lọ báyìí, àwọn náà, púpọ̀ nínú àwọn tó jẹ́ ará àwọn ọ̀gá wọn bẹ̀ náà ni wọ́n sọ Áfíríkà dà báyìí. Of recent tí àwọn kí náà pè wọ́n, àwọn francophone countries tó wà láfíríkà, of recent táwọn yẹn já tán bẹ̀rẹ̀ revolution wọn, tán bẹ̀rẹ̀ sí ní attack France àtàwọn other foreign countries, kíní yẹn bá wọn gan o, and they begin to panic. Ìkànnì wọn wá jáde pé ẹ gbogbo resources táwọn pariwo yìí, lóòótọ́ ni resources wà láfíríkà, but ṣe báwọn èèyàn, àwọn elite wọn náà ni wọ́n ń ta fáwọn. Ṣán parọ́ ni? Ṣe gbọ́ iye tẹ́mi Emefiele ló ń fẹ́ bargain? Individual man, and that is one out of 1,000 tí àwọn owó tó jẹ́ billions tó stash pamọ́ sí account oníkálukú wọn, dollars ńkọ́? N tó fà á nìyẹn. Àníṣe ohun tí tá a bá get ara wa together fún ìlú yìí láti ní headway, we just have to get it right. Tí Nàìjíríà bá wá sọ pé òun ò get it right, we Yorùbá sì ńkọ́? Why don't we cooperate together and get it right here? Máa yẹn jáde bẹ́ẹ̀ sì ní sọ kábàkábà ẹ, àwọn ọ̀gá wọn, àwọn leaders wọn náà ni wọ́n tà. And mi ìka nǹkan tí màá yẹn ń sọ, mi ìka kún kábàkábà náà pàṣẹ. The man spoke very well. Ó wá kù sáwọn tó já àfiṣo lórí káwọn náà jókòó kí wọ́n rò kó táwọn ẹni yìí sọ correct. Bá ń play video yẹn.
If you've been on TikTok for a while, you must have heard about a ton of Africans telling you that Europeans stole Africa's resources. Now, there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa, and they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it, not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves? I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. But they only produce about 10% of the electricity that a small country like Hungary. Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. I mean, I know you want to have your Wakanda, right? But do you expect white people to give it to you? No, you're supposed to build it yourself. Having said all this, it is of course obvious that we Europeans in the north need to prepare for a possible, potential African rise in terms of technology and therefore also in terms of military capacity. And that means we in Europe need to already start looking ahead and thinking ahead about how we are going to win the war against Africa, because there will be a future war between Europe and Africa.
Ẹ gbọ́, ṣé irọ́ ni man yẹn pa? Ó ní resources wa ṣì wà láfíríkà, gbogbo ẹ̀kọ́ làwọn ti gbà ní Europe.
Ó ní dẹ́n, ó ní kò sí ẹjọ́ lọ́wọ́ àwọn European kankan, àwọn elite wa ló ń ta fáwọn. Ó ní kí ló dé tó ní kálukú wa olórí resources tó ní láti produce, láti fi ṣe finished product nílùú wa ká máa lò? Ṣ'Awólọ́wọ̀ òṣèlú ẹ̀? Why are we exporting cocoa tá a máa wá import Milo, import Bournvita, tóyìnbó máa wá jókòó síbi tó máa ṣe Milo, ṣe Bournvita fún wa? Kí ló dé tá a ṣe fúnra wa? Why are we importing chocolate? Ṣé a fẹ́ sọ pé wọ́n gbin chocolate ń bí ni? We have to. Of recent, thank God, mo gbọ́ tí Tinubu sọ pé there is no more exportation of raw materials, pé kí wọ́n wà ní raw bí gold o, diamond o, àbáwọn agricultural material kan wá ní wọ́n export ẹ̀ raw ọ̀bẹ. Ó ní kò sí irú ẹ̀ mọ́. Well, tán bá lè ṣe, inú wa dùn. Why àwọn ọmọ wa ò ríṣẹ́ ṣe? I need ẹ̀ bí by kan sọ the finished good bí. We have everything at our disposal. Kọ́kọ́ factories, káyé máa import bàtà. Aláwọn ẹran tí wọ́n ń pa everyday, kí wọ́n prohibit pé pọ̀nmọ́ jíjẹ bọ́n máa reduce percentage ẹ̀ ní awọ ẹ̀, ẹ gbọ́dọ̀ máa fi ṣe bàtà. Ẹni bá máa jẹ́ pọ̀nmọ́, kó jẹ́ pọ̀nmọ́ ẹ̀yìn, kó jẹ́ awọ ògúfe bẹ̀tà, awọ màálù, awọ buffalo, awọ àwọn ẹran tá a bá ní bí, ká máa fi ṣe àwọn bàtà fún wa ń bí. We can do it. Gbogbo àwọn tó dẹ̀ wá ń gbà yẹn tí wọ́n wọlé, Àjàkúta Steel wà ń bẹ̀, kí náà fi ṣe? Bàbá wa Tinubu, àdúrà mi sọ́lọ́run ni pé kọ́lọ́ ń jẹ́ káwọn náà wo Àjàòkúta. Àjàòkúta can employ nothing less than 200,000 to 300,000 Nigerians. Àjàòkúta Steel nìkan can employ 200,000 to 300,000 Nigerians as workers. Tí 200,000 to 300,000 bá kúrò lẹ́ẹ̀kan ṣó labour market tí wọ́n wà employed, kí ló kù? Kí ló kù? Bẹ́ẹ̀ owó ribiribi run dànù síbẹ̀. Yorùbá, we need to get our act together. We just need to get it together. Kí gbogbo ẹ̀ kí wá ṣe ẹrù government nìkan o. Aláwa Yorùbá gan ànífẹ̀ẹ́ ara wa. Bá a ṣe sọ pé Fúlàní jí wọn gbé, ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ń jí wọn gbé ni? Ẹ lọ wọn tó fi wọn ṣoògùn owó yẹn kiri. Kódà Yorùbá míì tún lẹ̀dí àpòpọ̀ mọ́ Fúlàní láti bá wọn kọ kidnap àwọn èèyàn. Wàláhì, àìmọye cases irú ẹ̀ ta ti rí. Á dẹ̀ lọ lẹ̀dí àpòpọ̀ mọ́ Fúlàní. Yorùbá ni o. Ìmí ò lẹ̀dí àpòpọ̀ mọ́ Fúlàní, míì jí wọn gbé tààrà ni. Bẹ́ẹ̀ bá dé èso àwọn alágbo ọmọ, ó lójú alágbo ọmọ tẹ́ẹ̀tú díẹ̀ tẹ́ẹ̀nì bá pàtẹ èèyàn lọ́dọ̀ ẹ̀. Ó lójú alágbo ọmọ tó pàápàá jùlọ àwọn tó ti ní ṣọ́ọ̀bù ńlá nínú wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ mú ẹlẹ́bẹ̀rẹ̀ mẹ́nu mọ́, ẹlẹ́fẹ́ ra mẹ́nu mọ́. Wọ́n ní àwọn tá a lọ interview, wọ́n ní kan Boris, ìkan abẹ̀bẹ̀, àtẹ̀lẹ́wọ́ lábẹ̀bẹ̀, mo ṣe rántí wọ́n ní àtẹ̀lẹ́wọ́ abẹ̀bẹ̀, orí èèyàn, ìyẹn ní ṣé bọ́ọ̀lù àbí Boris wọ́n pè bákan. Gbogbo part ara èèyàn pátá ló lórúkọ tó ń pè, tó jẹ́ ẹni tó jọ́gbẹ̀rì tó ń bá sọ létí ẹ̀ kò lè mọ̀ pé nǹkan tó ń dúnàdúrà nìyẹn. Ṣé báwọn kan ló ń jí àwọn èèyàn gbé, tó ń pa wọ́n, tó ń ta part ẹ̀ fún wọn? Iṣẹ́ wa nífẹ̀ẹ́ ara wa nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ ní rí wọn kán jí Ìgbò gbé kan pa, ẹ̀ ní rí wọn kán já Haúsá gbé kan pa rárá. Yóò bẹ ẹgbẹ́ wọn náà máa gbé o. Yorùbá náà ṣe bá a ṣẹ́gun gbígbéyàn lọ́dọ̀ Haúsá, ṣáà máa jẹ́ ṣé tí Yorùbá ń kọ́, kí ni ká ṣe sí wọn o? Àwọn ajínigbé ilẹ̀ Yorùbá, kí ni ká ṣe sáwọn náà? Àfi ká mójútó àwọn yẹn náà kílẹ̀ Yorùbá tó lè gbòmìnira. Wọn ò dẹ̀ mọ ọmọdé, wọn ò máa gbà wọn ò mẹ́nibọ́dì lèèyàn kì í adopt. Borí ẹ̀ bá ti gbà bọ̀dì, wọn á wà tì ní. Wọ́n ń gbá láboyún toyún toyún. Àwọn tá à ń sọ yìí, lára wọn, ara àwọn arrest tí wọ́n ṣe nígbà yẹn tá a lọ interview lélẹ́wé ràn díẹ̀díẹ̀ rí lára wọn. Ṣáà ilé kìí ṣe Yorùbá àbí kìí ṣe Yorùbá náà gbé?
Bẹ́ẹ̀ ni.
Ok. Kí ni ẹ ní sùúrù?
Rárá o.
Ẹ ní kẹ orí kẹ jó nǹkan àbí?
Mo ní mo máa ń ṣe àwọn ìgbìyànjú ni.
Ìgbìyànjú.
Mi ì ṣe rí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mi ì lo nǹkan báyìí rí o. Mi ì lo nǹkan báyìí rí o.
Ẹ ní sùúrù. Ẹ lo nǹkan báyìí rí. Báwo lẹ ṣe àwọn òpó ṣiṣẹ́? Mi tí béèrè ọ̀rọ̀ débẹ̀. Mò ń ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín bọ̀ ni.
Ok.
Ok. Iṣẹ́ àfáà lẹ ń ṣe àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sí ilé kéwú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó ni nígbà tẹ wà nílé kéwú? Ọdún mélòó lẹ fi kọ́ kéwú?
Ọdún 4.
4 lẹ fi kọ́ kéwú. Ok. Kí ló wá ṣẹlẹ̀?
Nígbà tí mo
Ẹ ní sùúrù.
Iṣẹ́ wo ló gbà?
Iṣẹ́ nǹkan náà fẹ́ máa rí ṣe kẹ́yọ̀ ní káwọn máa rí sí. Wọ́n ní káwọn máa lè rí ṣe ni.
Sọ̀rọ̀ sókè.
Wọ́n ní kí àwọn máa rí ṣe ni mo gbà.
Ta ló fẹ́ máa rí ṣe?
Pásítọ̀.
Ọkọ sùúrù òun ló gbéṣẹ́ wá fún ẹ. Bóyá kí lẹ́kùn kankan sọ yẹn.
Ìgbà tí mo mọ̀ wọ́n bí tán ṣe lémi.
Sọ̀rọ̀ sókè.
Ọ̀gbẹ́ tí mo mọ̀ wọ́n bí tán ti ń ṣe lémi, òun ni wọ́n ń ṣàdúrà. Lórí tí ń ṣàdúrà yẹn ni mo wá wọ́n gbà tán parí kíní yẹn tán ni wọ́n á fi pè wọ́n. Wọ́n wá ní àṣé kò sí.
Òun ló máa bí o máa introduce ara ẹ̀ mi lẹ́ni báyìí báyìí báyìí.
Kí ni orúkọ ẹ? Orúkọ ẹ?
Ok, èmi ni Oyènẹ́kàn ṣe.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
49 years.
Oyènẹ́kàn ṣe as what? Pastor ní evangelist ní àbí kí ni?
Yóò máa bí wọ́n ṣe pastor sir.
Kí ni ẹ? Evan?
Religious evangelist. From the beginning.
Tó kọ ṣọ́ọ̀ṣì tó kọ́ dálẹ̀.
Mi ì tí ì dá ṣọ́ọ̀ṣì.
Èyí tó ń lò ní yẹ̀yẹ́ sí ńkọ́? Kí ló kọ yẹn?
Pé ibi tí àjọ tí mò ń gbà.
Ẹ kí lorúkọ
Òun la fi ń gbàdúrà.
Ẹ kí ló kọ ṣe òun?
Ni mo èèmọ̀ wípé màá sọ ní Christ Liberty Evangelical Ministry.
Christ Liberty Evangelical Ministry.
Mo ń gbọ́.
Ó yẹ máa sọ̀rọ̀ ni.
So ni àfijọ́ ń sọ̀rọ̀, wọ́n wá ní kí ni mò ń ṣe, wọ́n á sọ pé mò ń gba àjọ. Wọ́n wá ní à pé báwo wá ní nísìn, mo ní gbogbo ẹ̀ ti dojúrú. Wọ́n wá fi sọ wípé à àwọn nǹkan tí mo lè ṣe pọ̀, òun náà fi ń dárúkọ òun nǹkan báyìí. Wọ́n mention nǹkan yìí ṣùgbọ́n mi ò yà sí.
Kí ni nǹkan tó mention?
Ìyẹn pé dry head bone. Wọ́n mention mi.
Dry.
Pé dry human hair. But mi ò kọbi ara sí. Because mo wò pé ah, it's too far. So wọ́n wá ní ìkejì náà tún wà tó ní í ṣe pẹ̀lú ẹyẹ. Pé bọ̀ kí n jẹ́ ká lọ lórí ìyẹn náà. But wọ́n gba, wọ́n ní kí n tẹ̀ sí 5,000 sáwọn. So pé àwọn ti get kíní yẹn, mo ní ha.
Kí ló get?
Ìyẹn orí gbígbẹ yẹn. So wọ́n wá ní ẹni yẹn máa gba 60,000. Mo ní mi ò ní. Kíní yẹn silent. Wọ́n tún pè mí padà. So pé à kí n wá. So kí n jẹ́ ká ra awọ ẹkùn àti ẹyẹ yẹn kí n fi ti orí sílẹ̀.
Ìgbà tó fẹ́ ra awọ ẹkùn, o ò ní 60,000 fún orí.
Bẹ́ẹ̀ni.
Èló la o ra awọ ẹkùn?
Bẹ́ẹ̀ni, 200 ní sà.
Thousand.
Bẹ́ẹ̀ni.
Ló ra àbí?
Bẹ́ẹ̀ni sà.
Òkè òde ní 60 láti fi rọ orí.
Bẹ́ẹ̀ mi ò fún wọn. Mi ò fún wọn.
Ṣé ò ní ni ò ṣe fún ni àbí ò fẹ́ ṣe?
Mi ò fẹ́ ṣe.
Ibrahim Agbóẹwẹ lórúkọ mi. Mo jẹ́ ọmọ Òkè Ṣòkòrò. Nígbà tí èmi àti wọn mọra wa, tó ń pè mí wípé àwọn fẹ́ ṣe nǹkan, àwọn fẹ́ ṣe nǹkan. Mo wá ń send gbogbo ohun tá à ń sọ, ó wà lórí WhatsApp àwa méjèèjì. Mo ń bá wọn sọ voice notice. So àwọn náà máa ń dá voice notice padà. Mo ní kẹjá bẹ̀rẹ̀ níbi tí ó ti normal pé tá a bá ń ṣe àwọn ẹ̀yọ̀nú nǹkan àwọn àgbà pé kí ọ̀nà bá máa dín fún yàn. Ẹ wá ní ẹ jẹ gbèsè gan wípé ẹ lè ṣe kìíní pé gbèsè ń ti pọ̀ ó, wípé ẹ lè kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe wípé kìíní pé tá a bá lè rí tó jẹ́ tó bá ní squad nù. Níjọ́ kan mo wá ń lé aláǹgbá lọ. Tí mo ń lé aláǹgbá yẹn lọ, mo kọ̀ rí ibi sàárè yẹn báyìí ni. Ibi sàárè yẹn tí mo rí ó ti jìn, ó ti jìn pátápátá. Bó ṣe jìn yẹn, ibẹ̀ ni mo ti, èmi kọ́ mo wú. So mo nígbà tí mo wá pè wọ́n.
Yes, sir. Sáré tó they've removed up to seven dead graves.
So ibi tí mo ti rí, mo sá lọ.
Orí sàárè yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti jìn wọlẹ̀. Òjò tó ń rọ̀ yẹn ti jẹ́ kó ru. Mo dẹ̀ ti rí gbogbo ẹ̀ squad yẹn báyìí. Mo wá lọ pé boy yẹn, àwọn dẹ̀ ti ń bá mi sọ tẹ́lẹ̀ torí ẹ̀ náà ṣe tí àtijọ́ ń ṣe sísọ̀rọ̀ wa tipẹ́tipẹ́ wọn tí respond. Níjọ́ tán kọ́ mo wá ní mo ti rí níjọ́ kan, boy yẹn send 3,000, èmi àti ìyàwó mi fi jẹun ni. So níjọ́ tí mo wá rí, mo wá fi kọ́dìrì yẹn, bóyá yẹn ṣe gbé, mo fún yẹn ní 5,000 yẹn.
Ẹ̀yin mélòó lọ wú orí yìí?
Òun Kọ́dìrì yẹn ni. Mi ó kàn máa ń ta èkété bí ẹni tó máa ń ní gángan Èmi mo rí sàárè yẹn.
Ìwọ lórí orí, ìwọ lórí sàárè yẹn. Ìwọ wá lọ pé Kọ́dìrì pé kẹjọ wú.
Èmi mo lọ pé Kọ́dìrì yẹn. Ó kọ̀ bẹ́ mi gbé wá sọ́fíìsì mi ni, kì í ṣe pé mo tẹ̀lé débẹ̀.
Kọ́dìrì wá dà?
Mi mọ bí mo ṣe lè rí ẹ torí pé ó máa ń kọjá.
Story nìyẹn o. Story nìyẹn.
Mi ní Yusuf tí a mi yìí.
Kí ló gbé yín débì?
Mo ra ẹran ènìyàn lọ́dọ̀ Masur.
Lọ́dọ̀ tí wo lẹ rà?
Mo ra ẹran flesh. Mo ra orí. Mo ra orí ènìyàn.
Èló lẹ rà?
20,000.
20,000. Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò.
Fún kí ni?
Fún nǹkan àánú.
Kí ni jẹ́ nǹkan àánú? Ẹ ṣàlàyé ẹ̀.
Nǹkan kọ́nà lè ṣiṣá.
Ẹ là mọ́lẹ̀, ẹ là mọ́lẹ̀.
Lọ́wọ́ Masur.
Ta ni Mọ̀súrù?
Ní wà mí.
Ṣé àkọsẹ́ ra nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe mọ̀ pé ó ń ta nǹkan?
Ẹ ẹni tó jẹ́ kí n mọ̀ wọn rí mọ́.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí?
Títí mọ̀ ń rárá, mi ra rí.
Bó lẹ ṣe mọ̀ pé wọ́n ń tà?
Ẹnìkan ló sọ fún mi pé ẹni tó rárá o.
Ta ló ní tó tà fún yín?
Ẹ tó tà fẹ́ni tó gbé fún mi nìyẹn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, Masuru Tajudeen. Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Bó lẹ ti rí orí yẹn?
Ẹni ló mú ẹnìkan wá fún mi bí ọ̀rẹ́ rẹ̀. Òun la wá la pa la ta orí rẹ̀ fún àfa. Ẹni ló mú wá, òun ló mú wá fèmí.
Wọ́n mú wá fún yín, kí ni wọ́n wá mú wá fún yín kó wá ṣe?
Mi mọ tí wọ́n jọ sọ bọ̀, ìgbà tó dọ́dọ̀ mi lọ́dà ṣẹ́jú sí mi pé òun sáfẹ́ ká pa ni.
Kí lẹ fi pa?
Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Àkọ́kọ́.
Obìnrin ní ìta àkọ́kọ́ yẹn.
Báwo lẹ ṣe?
Obìnrin yẹn, èmi ni mo dá mọ̀.
Ẹ báwo lẹ ṣe pa? Àtàkọ́kọ́ àti kejì, báwo lẹ ṣe pa wọ́n?
Tá a bá ti pa fún Ọlọ́run náà ni.
Ẹ fún wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lẹ́yìn ìgbà yẹn wá gbé ẹran díẹ̀ díẹ̀.
Àtàpá àti ẹ̀fẹ̀ hàn tó bá nídìí ẹ̀.
Ẹnikẹ́ni tó mú ẹni tó mú yàn wá dà?
Ẹ tó mú yàn ló Lukman ló kọ ẹ̀.
Ṣé wò ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ni ọ̀rẹ́ yín tẹ mú wá, kí ló ṣe fún yín tẹ fi mú wá pa?
Kò ṣe nǹkan fún mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kò ṣe nǹkan fún mi.
Ẹ kàn mú.
Ó kàn sọ, a kàn sọ pé kó wá dùn àwọn, pé kó wá bá wọn ṣiṣẹ́ oko. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Wọ́n nígbà tẹ mú dé, ẹ ṣẹ́jú sáwọn pé káwọn pa ẹ wá lẹ́ẹ̀mọ̀ kó ló ṣe kílẹ̀ fi sí wọn.
Mi ò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí ṣá.
Ẹ gbójú sókè.
Ẹ gbójú sókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí pé ẹ̀yin lẹ ṣẹ́jú pé kán pa.
Mi ì sọ pé kán pa o, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n sọ pé àwọn fẹ́ bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ pé iṣẹ́ oko ni kó wá bá wọn ṣe, ṣùgbọ́n bọ́n ṣe pa yẹn náà, àwàwí à ń bẹ̀ náà.
Ọmọ ọdún ẹ ti mọra pọ̀ lọ́rọ̀ yẹn ó tọ́dún mélòó?
Ah, ó tó bóyá bíi 3 years sir.
Ẹ ti mọra.
Bẹ́ẹ̀ ni sir.
Bí èlò ni àti bá pín ẹran rẹ̀ yẹn, bí èlò ni?
Àwọn náà ni náà mo bó ṣe máa ń lọ bọ́n ṣe nítorí fẹ́mi jọ yẹn ò ju bóyá 5,000 lọ.
Èlò náà fún yín?
5,000 náà fún mi, ó dẹ̀ tójọ́ kejì kan tó fún mi.
Ẹnì kejì ńkọ́?
Ọ̀gá ẹ̀.
Ẹnì kejì ní wá.
Mo fún mi ní àkàn bẹ́ẹ̀, girlfriend wọn nìyẹn.
Ìwọ ẹjọ́ pánà ni àbí? Girlfriend wọn lẹ́ńtẹ̀ pa.
Ẹni ẹlẹ́ẹ̀kejì yẹn.
Báwo lẹ ṣe mọra ní?
Ẹ̀gbọ́n mi ló jẹ́, ará àdúgbò la jọ ń gbé.
Ẹ̀gbọ́n yín àdúgbò ẹ̀gbọ́n yín?
Ẹ̀gbọ́n mi àdúgbò.
Ó gé fún mi 2,000. Bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣètùtù owó ni.
Ṣé ò lè ṣe?
Ẹ ṣe egun mọ́ sí. Iṣẹ́ egun mọ́ sí.
Sẹ́yìn lè fẹ́ ṣògùn fún ara yín àbẹ́fẹ́ ṣe fún yín?
Èmi kan fẹ́ ṣe ọ̀fẹ́ ṣe.
Ibi ọmọ mò ń ta o, ó di jọ́ yìí, wọ́n ní igbó ti kún, ó ní igbó yẹn ti kún, báwọn kan ń gbé sọnù ni.
Wọ́n dẹ̀ máa ń béèrè lọ́wọ́ mi o. Ó lóun ò ní gbé jẹyọ kan ṣe fún mi dẹ̀ mo ní ẹyọ kan ṣo náà lèmi náà fẹ́. Màá máa gé ta fún wọn ni. Ohun tí mo sọ fún ìjọ yẹn lọ́hùn. Àwọn oníṣègùn àtàláàfà àtàwọn Christian àti babaláwo, àwọn tó máa ń rà nìyẹn. Mi mọ irú oògùn tán fi ń ṣe, àmọ́ ṣá mo ṣe ń gbọ́ oògùn dáadáa náà fi ń ṣe. Wọ́n ní tán bá gbẹ̀bí tó bá fẹ́ yíwọ́, wọ́n náà máa ń lò fún. Wọ́n dẹ̀ tún máa ń lò fún nǹkan míì. Mi mọ irú nǹkan míì tó ti ń lò fún. Ń jẹ́ kí n máa tà nìyẹn. Ọdún kejì tí mo ti ń torí nì. Ẹran yẹn gba tán béèrè kò tí ì ju bí oṣù 6 lọ. Gbúgbẹ̀dẹ ni ó máa gé, á gé wá, àwa dẹ̀ dà sí inú ọtí. Eléyìí ló náà rà 200. Wọ́n ṣe ń rà nìyẹn. Àwọn náà rí bá a ṣe gé títìtì. Táńtọ́ lọ́hùn, òun náà ló ń gbé wá fún mi. Ibi tó ti ń sin òkú, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́. Ìgbà tó ní tẹ́ yẹn ti kún, ó ní àwọn máa ń sọ orí yẹn nù. Ó náà dẹ̀ náà máa ń rà. Mo ní tètọ́ náà máa ń rà. Àmọ́ ṣé mi ò tà rí. Bẹ́ẹ̀ bá máa tà fún mi, ẹyọ kọ̀ọ̀kan oníkẹ́ máa gbé fún mi. Bá a ṣe dọ̀rẹ́ nìyẹn. Ọdún 2 náà ni o. Mi ì dẹ̀ gbé jẹ́yọ kọ̀ọ̀kan lọ láyé mi o. Torí bá a bá gé ń oṣù 6, ẹlẹ́ máa rẹ̀ ní béèrè ń gbà mí. Alẹ́ máa ta kéékèèké tá a bá gé yẹn tán. Ẹyọ kan ṣo náà ló ra lọ́wọ́ mi, ó dẹ̀ ti pẹ́. Àpò 10 mo ta fún gbà náà. Àárín ọdún ìnẹ́ ló sọ di 10,000 kó má máa tà fún mi. Ìyẹn ni tó ń gbé fún mi o. Ìgbà tán béèrè ni, mo dẹ̀ ń gé ta ni. 200 mò ń dì. Ń gbé mi débẹ̀ nìyẹn nígbà tán béèrè. Tẹ́lómi bá fẹ́ rajà tí ó bá ti rí, kó máa lọ ni. Ẹlòmíà náà òun fẹ́ fi túyàn lẹ̀ ni. Kò dẹ̀ sẹ́ni dẹ̀bẹ́ lọ́hùn pé kọ́mọ òun kú pẹ̀lú yúnú. Ìdí nìyẹn ìyá ọkọ mi. Á dáa fún yín. Mi ìpààyàn ìyá ọkọ mi. Ẹ dákun ẹ gbọ́rọ̀ mi rò. Ẹ jọ̀ọ́. Ọkọ mi ti sá lọ, mi gbọ́dọ̀ purọ́ fún yín. Ọkọ mi ti sá lọ. Nígbà wàhálà yẹn dé, ó ti sá lọ. Àwọn ọmọ mi ṣì wà school. Yàtọ̀ sórogún mi nìkan ṣe ló ń pàrà bí. Ìyàwó ọkọ mi ló ń pàrà bí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n ìjọba. Mi ì pààyàn, wọ́n dáríjì mí. Mi ì ní ṣe mọ́. Mi ò tún ní tà mọ́. Níwájú Ọlọ́run àtèèyàn, mi ò ní tà mọ́, mo búra fún yín. Mi ò ní tà mọ́. Gbogbo yín ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní pàdé àgbákò ayé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, ẹ bá mi bẹ̀ wọ́n kán fi mí lẹ̀. Ẹ̀ ní pàdé àgbákò, mi ì pààyàn. Ẹ jọ̀ọ́, ọrọ̀ ajé mo ṣe débẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀ ní ṣubú dànù. Ẹ jọ̀ọ́, wá ayé ò ní tẹ̀ yín. Ẹ̀ ní jẹun kẹ́yìn ẹran, ẹ̀ ní làkìsà kẹ́yìn aṣọ. Ẹ gbọ́rọ̀ mi rò, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba. Ah! Ah! Tèmi bá mi. Ah!
Ṣọ́kọ yín mọ irú iṣẹ́ tẹ̀ ń?
Ọkọ mi ò mọ̀ pé mò ń ta ọ, kò sí nílé ẹlẹ́dẹ̀ wa ń bí o. Kò mọ̀ pé mò ń ta ọ. Kò mọ̀ pé mò ń ta rárá àtọ̀. Bí kò tẹ́ gbọ́dọ̀ gbọ́. Àmọ́ ṣáà tọ́lọ́run bá ti kọ́lẹ̀ lákọ́lẹ̀. Oníṣẹ́ aláì má ṣe. Ah! Èmi láyé mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi bẹ̀ wọ́n ìjọba, ẹ jọ̀ọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ títí máa fi kú láyé mi, mi tún ní tà mọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, wá ayé ò ní tẹ̀ yín. Ẹ ní pàdé àgbákò, ẹ ní finú funfun ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jèrè ọmọ yín, ẹ jọ̀ọ́.
Tẹ́ bá ti tú mi lẹ̀, tán bá tún he mí lápá, ẹ sápa mí ní straight. Mi ní tà mọ́ títí máa fi kú láyé mi. Mi bá tún tarú ẹ̀, tẹ́ bá ti rí mi, ẹ sápa mí ní straight. Orílẹ̀ ìlágbára.
Bá a bá free Fúlàní, bí Fúlàní bá tán lé nílẹ̀ Yorùbá, kódà ká gba Yorùbá Nation, ṣáà ilé ìyà jẹ́ agbádùn. Ìyá tẹ́ ẹ rí gbẹ̀yìn yẹn lára àwọn alágbo ọmọ ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú òun ni. Odindi èèyàn lòun ń gé tà. God! Odindi èèyàn lòun ń gé tà tó ń tà o. Òun ń tà díẹ̀díẹ̀, òun wá ń dì sínú nylon, àwọn á jù sínú ọtí, 200 naira. Èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀. Bàbá free Fúlàní, àìlèyìn ńkọ́? Yorùbá, ẹ jẹ́ ká rorí ara wa o. Kí ni ká ṣe? Kí ni solution? Kí lẹ rí sí? Ẹ bá ń kọ sí comment. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.